Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ní gbogbo bí tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Nígbà tí Ọlọ́run dá ohun gbogbo, ó ní dáradára ni. Ọlọ́run dá ewé àti egbò fún ìlò àwọn ọmọ ẹ̀dá. Ó dá fún ìlera ara wa ní ewé àti egbò tẹ́ ń wò yẹn. Ó dára nínú àgọ́ ara wa ju ká máa kó ẹfun jẹ lọ. Ẹ wo ewé tẹ́ ń wò lójú ẹ̀rọ alágbèéká wa yìí, ẹ wò ó, ẹ wò dáadáa. Ewé yìí, orúkọ méjì ni wọ́n sọ ní àwọn Yorùbá ń pè é. Wọ́n ń pè ní ewé àbámọ̀dá tàbí ewé ọ̀dúndún. Àwọn kan tí ẹ máa ń pe òyìnbó ẹ̀ ní miracle leaf. Ìdí rèé o. Ṣé ẹ rí ewé yìí? Ẹja mẹ́ta, ẹja gàgà mẹ́ta ẹ̀ báyìí, ẹ wò báyìí. Ṣé ẹ ti rí ẹja mẹ́ta ń bẹ̀ láàárọ̀? Ẹ fọ̀ kó mọ́ dáadáa, ẹ jẹ́ kẹ́ tó jẹun. Mi ò mọrú àìsàn yẹn nínú àgọ́ ara yín. Ẹ máa tọ̀ mọ́tọ̀, ẹ máa yà mọ́ gbẹ́, gbogbo ara yín ló máa máa fúyẹ́. Ẹ máa máa dàbí ọmọdé. Ẹ kàn lè máa ara yín ò ní máa ṣe kùdẹ̀ o. Ara yín á máa wálẹ̀, ara yín á máa lọlẹ̀, ẹ máa gbé ara kébékébékébé. Ìkan nìyẹn. Ìkejì, iṣẹ́ tí ewé yìí tẹ́ ń wò yìí lọ́wọ́ mi yìí tó ń ṣe, ẹja bíi gàgà mẹ́fà, bóyá orí ń fọ́ èèyàn kan ní àdúgbò yín tàbí nílé yín, ẹ mú ewé yìí, kò nílò pé kẹ́ ẹ fọ̀ ọ́, ẹ ṣáà máa wò ó. Ẹ mú, ẹ dá iná igi tàbí iná èédú tàbí iná tẹ́ ẹ bá máa ń lò nílé yín, ẹ dá bí pé ẹ fẹ́ gbóúnjẹ kaná, ẹ fi winá, ẹ wá fún omi ẹ, ẹ fún sí àwùjẹ ẹni tí orí ń fọ́ yẹn. Mi ò mọ bórí yẹn ṣe tó, ó máa lọlẹ̀ ni. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ share, ẹ bá mi follow. Bí ẹ ṣe ń gbéṣẹ́ mi sókè, iṣẹ́ yín á lọ sókè. Ó